Síjọ́ ìyá rẹ ló kò síjọ́ o, bó bá bú mi, bó bá bú mi, rè búyà rẹ, ìyá rẹ ló kò síjọ́.
Ní ẹ̀tẹ́ mi ti dé sínú ìran yín yìí, màá rún mú kà.
Èló lo ní lọ́gàn tó ná mọ́tò òbísí lẹ́kọ̀ọ́? Èló ní bẹ lọ́wọ́ wèrè rẹ? Àwa wí tó wá ń paná ojú kan ń tọ̀ bí òrùn aago kan. Mo bẹ́ ti ṣe gbé fìlà dúró, etí wá dúró bí ewé lá, orí rẹ burú.
Ọmọ ọdún sẹ́yìn ni mo lè fún yín o.
Ẹ fún mi lésì oníwájú bíi igun àga.
Ní báyìí, a ó pe ọkọ àtìyàwó kí wọ́n wọlé nígbà tẹ́ fi àtẹ́wọ́ yẹ wọn sí. Dákun, ẹ bá ń fún ọkọ látẹ́wọ́. Ó jókòó lẹ́sẹ̀ àwọn àna rẹ̀. Ẹ ṣeun gan, ẹ jókòó.
Irú èsì wo ni ẹ̀rọ burúkú ọlọ́kùnrin ẹ̀ alágbèrè lọmọkùnrin.
Adìẹ ló so sí yẹn létí, kì í ṣe pé bóyá àrùn ni ó nọ́mà.
Ẹ ń ṣe bẹ́ẹ̀ pé ọpọlọ yín ti yòrò. Ṣé ń dé ọmọ mi bá lọ fẹ́ èèyàn níbi àwọn abirùn? Jẹ́ sọ̀rọ̀ fún ẹ. Tó bá tẹ̀ fẹ́ èèyàn nílé ọmọ aláìníyàá, ó pè mí gan.
Èèyàn ò lè bú bàbá èèyàn kó bú yẹ̀yàn kéèyàn mọ́ kú.
Sọ́wọ́ àmọ́ bú bàbá mi ní àbórí rẹ̀ gbálẹ̀ ni.
Ẹ má gbàgbé bó ṣe ń lọ. No Dulling lélẹ́yìí. Èébúdọ́lá, written and produced by Fúnmi Awẹ́lẹ́wà, directed by Ṣẹ́gun Ògúngbè. No Dulling, no Gawking, comedy extravaganza ni. Go get your copy now. Now.
Bí kò ṣe lágbára tó, kò sólóògùn tó lè kò ṣe o.
Bí kò ṣe lágbára tó lọ́dọ̀ ọ̀rọ̀ ní. Bí kò ṣe lágbára tó, kò sólóògùn tó rí.
Ìyàwó ṣe lágbára tó.
Jọ́mọ̀.
Ta ló pè ọ́ bí?
Ìyàwó náà náà.
Ìyàwó yàrá jẹ́ wo ló pè ọ́?
Kòrú ní o, àfìgbà tó ń dòyìn ká ní o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń darí oko. Ṣìbálàṣìbò, olówó ẹni ń tì ní kálẹ̀, bí aláìlẹ́nìyàn, ẹ̀dá mi ṣọ́ mi, káyé má ṣe mí. Bí o ṣe wù mí o, kémi má dẹni à ń gbá kiri, káyé má sọ mí dọmọ ayò. Àmín o, kòrò ní o, Oǹdó ìka ni o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń darí oko. Ṣìbálàṣìbò, olówó ẹni ń tì ní ká. Bí aláìlè ní o, orí ṣọ́ mi káyé má ṣe mí. Bí ó ṣe wù mí o, kí má dẹni à ń gbá kiri.
Ọ̀dọ̀ wọn rè ilé tí wọ́n ilé.
Ẹ ṣé bọ̀dà, ẹ kálẹ̀, ẹ mọ̀.
Ẹ kálẹ̀, ẹ kálẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ mí?
Mo mọ̀ yín, mo mọ̀ yín dáadáa.
Ẹ má bínú pé ọmọ tó mú mi wá yẹn, ó mú mi wá, mi ò mọ bíbá yìí mọ́, òun ló fà á o.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, ṣé mo bá Daddy Jeremiah lé? Bàbá Jeremiah, bàbá ìwọ, ó ti sún mi pọ̀ báyìí. Ó ti sún mi. Ó ti sún mi. Ẹ jọ̀ọ́, ṣé mo lè dárí bàbá Jeremiah?
Sister, ilẹ̀ ti ṣú, ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ.
Dáná, ẹ ṣe mọ̀ pé ọkọ mi sọnù, mo wọ ọkọ mi.
Ọkọ yín ò sọnù o. Lágbára Ọlọ́run, wọ́n jáde ní wọ́n dẹ̀ máa padà wá lórúkọ Jésù, wọ́n máa padà wá.
Àmín.
Àbí?
Ẹ bàbá Jeremiah, bí mo máa ṣe ń rí yín àti ibẹ̀ ṣe máa ń múra, ó jẹ́ kí n rò pé bóyá ẹ máa lóògùn. Bẹ́ẹ̀ ni. Dábàá dẹ̀ lóògùn, ṣé mo lé ẹgbẹ̀jì? I mean, babaláwo tẹ̀lé mú mi lọ.
Jésù Kristi. Ẹ wo sister, Ọlọ́run nìkan ló ní agbára láti gba ènìyàn là. Ọlọ́run ló mọ ibi tọkọ yín lọ, òun náà ló mọ̀ gbà tán máa padà wálé. Ẹ wo ibi tẹ́ ẹ lọ yẹn, ó ti ga ju o. Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo fẹ́ dà o.
Àbí sister, Kò yé mi o, mi mọ wọn bí ọkọ mi ṣe ń múra tí bàbá Jeremiah fi wá di babaláwo. Kò yé mi o, ẹ àmọ́lé babaláwo kankan o, Jésù Kristi nìkan báyìí lágbójúlé.
Ẹ̀wọ̀n ẹbí Jésù ilẹ̀ Jésù náà ní tọkọ mi fi títí tí mo fi ń lálàá pé ọkọ mi òun pọn mi sínú àpẹẹrẹ jáde.
Ẹ wo sista, tẹ́ ẹ bá mind, ó ní ìsọjí ọlọ́jọ́ 7 kan tá à ń ṣe ní church wa, tẹ́ bá lè join wa, mo mọ̀ pé lágbára Ọlọ́run ọkọ yín tó jáde lọ ó máa padà wá.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ kó sí wàhálà Mo ti mọ̀ pé ẹ̀ lè rí solution sọ̀rọ̀ mi.
Sister. Sista.
Ṣé
Wàhálà ṣé mo dúpẹ́.
Ẹ ní sùúrù, ṣé a máa lọ sí. Hey, jọ̀ọ́ my dear, báwo ni ìmúra mi ló ṣe rí tó fi ń fi mí wé babaláwo?
Kò yé mi náà o, bóyá torí ẹ̀yin náà dẹ̀ láìkì àdìrẹ ni.
Àdìrẹ? Ṣé àwọn babaláwo nìkan ló máa ń wọ àdìrẹ ni?
Mi ò mọ̀ o, ẹ wò ó, kò yé mi o.
Ọlọ́run á bá wa ṣẹ́gun ilé.
Kí ni ìtumọ̀ gbogbo rọ̀dọ̀rọ̀dọ̀ tẹ̀ ń ṣe yìí? Wọ́n ní kí má máa pọ́n wọn aṣẹ́wó yẹn lé, ẹ má máa pọ́n ní rárá, ẹ má jẹ́ kó máa rí rẹ̀ ní bí òṣè kó máa rí rẹ̀. Mo wà ń bí ẹ̀rẹ̀ tún sì ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ wò bàdá ṣìnà ní ìfẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́ bẹ̀rẹ̀ láti mọ̀ wípé each time tí wọ́n ti wà pẹ̀lú yín, ẹ ṣe máa lè fún àṣọ máa ṣẹ́wó yẹn, ẹ jẹ́ kí èmi máa lọ. Mo lè má lọ́kọ̀ tẹ̀.
Ẹ má bínú ràn wọ́n lọ́wọ́, ẹjọ́ ẹjọ́.
Ẹjọ́ ẹ ti rọlá títí wá, ẹjọ́.
Kí ràn yín lọ́wọ́? Àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ náà ẹ bèrè náà, àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni ni mo ti pè wọ́n tí wọ́n bá ti sọ̀rọ̀ pọ̀ wọn tá à ń sọ yìí.
Nípa Jimmy, owó àwọn méjèèjì jẹ́ 330,000 tá a máa san lọ hospital, kí la máa ṣe sí?
Ẹ má tún gbàgbé 35,000 owó ìwé ń jẹ o.
Ẹ ló bọ̀dá ṣìnà, so 35,000 náà tún kún 330,000. Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí mi sàn kankan. Àdúrà ń gbà o, àdúrà ń gbà dáadáa dáadáa. Tí wọ́n bá ti ní ọkàn báyìí pé nǹkan tí wọ́n bá fẹ́ máa ṣẹlẹ̀, àdúrà máa ń gbà. Èmi wọ́n pé ṣé ó yẹ kó lè tó báyìí ni.
Jimmy gbà wá, kí la máa wá ṣe báyìí? Ẹ̀gbọ́n ló mí lókè lókè yìí, ẹsẹ̀ tèmi jẹ ló ń jẹrà yìí.
Tèmi ti ní problem gbọ̀ngàn ni ibi tíṣù wà gbọ̀ngàn nìyẹn o. Èmi ò mọ gbogbo bá tèmi náà kò ń ṣe mí rò pé tí ń ké máa ká ni.
Etí ń ké? Ẹ̀gbọ́n, kí lẹ̀ ń sọ yìí?
Káàbọ̀. Káàbọ̀.
Orí òṣìrà ta máa ra yọ gbogbo èlò ń gbá yìí. Irú ebi kẹ́bí wo lè bí lè bí tálíkà, ẹ tún pọ̀, ẹ tún ní fáànù nítorí Ọlọ́run. Ẹ èmi mọ̀ pé mi ò sí ilé ayé wa o, ẹbí ni mo ṣì wọ̀. Ẹ àwa rèé o, àwa rèé, àwọn ọmọ olóṣó olóṣó, ọmọ tó useless, tẹ ẹ neglect, tẹ rò pé kò lè dáa fún mi rárá. Èmi rèé o, èmi mo wá di ẹni tẹ̀sán káàbọ̀ àǹtí akúrúyẹjọ eléyìí, káàbọ̀ káàbọ̀ káàbọ̀. Ìtẹ̀lẹ̀ fi dùn mí látọ̀ 15 to 20 years, ẹ̀rọ ayé yín pa bí ìbọn. Ẹ pẹ̀lẹ́ o, èmi mo wá di ẹni tẹ́ ń wọlé sígi wọ́n lẹ́yìn tí ẹ̀yìn mi túpẹ́túpẹ́, wọn mọ̀ bóyá ẹ máa kú lẹ́nu àbọ̀là, ẹsẹ̀ tí yín ló ń jẹrà báyìí, kọ́lọ́ máa kó jẹrà dẹnu. Ẹ àwọn máa ṣe tiwa fọ́dọ̀ òun o. Àwọn ọmọ ilé tó yẹ kẹ́ jẹ́ kọ́ kí n dà wọ́n pọ̀ mọ́ ọmọ tán dúdú wọn ló ń wọ́ ràkọ̀ràkọ̀ yìí. Ẹ àfi sùúrù. Anyway o, àwọn ọmọ yìí sọ fún mi, wọ́n ní ẹ máa ní ìdìbò àbí 300K or something like that kí n transfer, èmi máa fún yín ní 500K o. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹnu gbẹ̀wò sí kan rí, ewé sí kan rí lẹ́nu gbogbo wọn. Àwọn máa ṣe tiwa fọ́lọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìwúkọ̀pọ̀ lọ́wọ́ rẹ̀ yìí lẹ́kùn. A máa ṣe tiwa fọ́lọ́hún. Mo kàn wá síbì kan ládùúgbò, mo ní a nílé àkọ́kù kan tó ń pè ní family house pé kí wá kí yín o. Ìwọ ń tiẹ̀ ṣé wọ́n sì kú lọ́wọ́ ẹ̀?
Ó sì kú ma, àwọn envelope 50K yẹn sì kú mẹ́rin ma.
Kò wá kó má dàbí pé bóyá èèyàn ṣánpá wá, èèyàn máa ṣánpọ̀ lọ, kéèyàn má ṣàánú yín kẹ́ máa kú, àmọ́ bí tọmọ tiwa náà máa dé. Ẹ ṣáà gbà fún dádì ẹ, ẹ gbà kẹsẹ̀ yín máa jẹrà tán. Sista, bọ́dà mi, ẹ gbà. Ọmọ látọrọ ẹ̀rọ làbí ṣíọ Ọlọ́run àwọn yẹn ní kú o, èmi rí yín náà o, já lọ bá sílẹ̀ kó
Jimmy, sọ reason tí wàá fi gbowó yẹn fún mi. Sọ reason tó fi gbowó yẹn fún mi. Jimmy, sọ fún mi.
Ẹ kúrò lórí, ẹ kúrò lórí ẹ, kí ló dé? Ẹ ṣọ́ra yín o. Ṣé tó ní mò ń pè ń bọ̀dà? Ẹ lọ sí àwọn mélòó ló ṣẹ́kùn bẹ̀? Ẹ ṣe máa question mi, ẹ yẹn sọ reason tí mi ṣe ní gba owó lọ́wọ́ àbúrò tèmi.
Jimmy, sọ máa nà mí ni.
Jimmy, mo wò yẹn lẹ̀.
Owó lẹ sọ̀rọ̀ láṣínà.
Ó mọ ọ, n tó ń ṣe mí ò fi bẹ́ẹ̀ wọ̀ mí lára náà.
Tí n bá dìde mọ́ ẹ, Jimmy, mo wọ yẹn lẹ̀.
Ẹ bá tọrọ mọ́ mi, ó dà pé mi mo stupid mo
Jimmy wá, ọmọ yẹn wá, kí ni Jimmy? Jimmy, bọ̀dá mi, ṣé ẹni Jimmy?
Apẹ̀lẹ́.
Òun ní ká wá síbì kan sí kábíyì báyìí tí pé àbá wọn. Àwọn èèyàn kì í keep to time, but a máa ní sùúrù náà ni. Àwa là ń wá nǹkan tó sì yẹ, so a máa ní láti ní sùúrù fún wọn náà.
Ṣe problem mi, ó ṣe problem mi, but my own is that nílùú yìí.
Ẹ pẹ̀lẹ́.
Hello.
Bẹ́ẹ̀.
Hello.
5,000, 5,000, 5K, 5K. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 5,000. Ọmọ bo ni?
Ọmọ ilẹ̀ yìí náà ni mi.
Ọmọ ilẹ̀ yìí ni? Èmi ò ṣe tilẹ̀ yìí. Àtọ́ àwọn ìṣe ti bí. Tani?
Bùdá Ṣọlá yìí náà ni.
Mi ò ṣe Ṣọlá.
Bùdá Ṣọlá yìí rẹ̀ ọkọ sista.
Mi ò ṣe Ṣọlá o. Dógó lorúkọ mi o. Dógó lorúkọ mi. Dógó. Ọ̀dọ́. Tálàntì ẹ. Tálàntì ẹ o.
Bùdá Ṣọlá
I said I am Dógó.
Get inside this car and move this car now.
Kí ló ṣe yín tẹ máa ń túkẹ́ tẹ máa ń ṣe báyìí náà?
Olórí
Mi ò mọ iye tó jẹ́ jọjọ náà tó bá débẹ̀ jọjọ náà máa padà gba owó mi jọ. Ọlọ́run á mú ẹ ni.
Èmọ̀ rẹ̀ mọ̀ lẹ́yìn o. Bùdá Ṣọlá. Mo rẹ̀ ọkọ̀ àti Bùdá Ṣọlá. Àgbà mi Bùdá Ṣọlá. Ọkọ̀ àti mi ti wọ́n wá ṣáǹsì o. Ẹ sì rí mi.
Burúkú olóṣì. Ẹ má
Ẹ má bínú ma, ẹ má bínú ma, ẹ má bínú ma.
Ẹ̀yin ẹgbẹ́ mi sọ̀hún.
Má bínú ma. Ẹ má bínú ẹ.
Dúró páàkì.
Ẹ máa páàkì sùn, máa páàkì sùn.
Ó yẹ gbogbo yẹn bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀ àwọn olórí burúkú ti bá rọ̀ sí lẹ́nu.
Sorry.
Ẹ bọ́lẹ̀.
Sorry ma.
Ẹ̀yin wèrè. Ẹ bọ́lẹ̀. Ṣé ní kò lórí burúkú?
Ẹ má bínú ma.
Tá a bá sọ pé màmá ni mí lára ni, máa pọ́ yín dànù ni.
Ẹ má bínú ma.
Olórí burúkú lọ ṣe máa mú mi pariwo. Ẹ gbà ẹ máa lọlé. Ẹ fi gbé káàbù lọlé.
Má bínú ma.
Wọlé. Dákọ̀.
Ẹ má bínú.
Kíṣà. Ó ní ẹ máa lọlé ẹja wèrè ni.
Ẹ má bínú ma.
Ẹ má bínú ma.
Ẹ má bínú ma.
Báwo ni bọ̀bọ̀ dógbè báwo ló ṣe máa múnú bí ọ̀gá ó ti múnú bí madam nìyẹn náà tó dẹ̀ lọ́yẹ fún wa lówó bí ká máa ká fi bọ́kadà.
Wèrè òòjà rárá. Àdúrà tí mi ń gbà ní kí wọ́n máa já wa lẹ̀ báyìí. Èlò làbẹ́ náà láti bíbà ìdílé 500 kò lè tó 500. Ọ̀gbẹ́ni òòjà ìyókù ti tó níbẹ̀ òòjà jẹ́ ká lọ. Òòjà rárá.
Ẹni abáwádé là bá relé.
Ẹni abáwádé là ń bá relé.
Ẹni ajá bá wá lajá ń bá lọ.
Ẹni ajá bá wá lajá ń bá lọ.
Adífáféjì kókó ìwòrì.
Adífáféjì kókó ìwòrì.
Tí ó tẹjú mọ́ kápò rẹ̀ gírígírí.
Tí ó tẹjú mọ́ kápò rẹ̀ gírígírí.
Tẹjú mọ́ mi owó mi re.
Tẹjú mọ́ mi owó mi re.
Èjì kókó ìwòrì.
Èjì kókó ìwòrì.
Ifá tẹjú mọ́ mi owó mi re.
Ifá tẹjú mọ́ mi owó mi re.
Èjì kókó ìwòrì.
Èjì kókó ìwòrì.
Kẹ́ ẹ máa rán èèyàn dáadáa.
Ìjàlájà number one, number one. Mo máa ń gbádùn ẹ gan-an, ah, ó wà ń bẹ̀.
Ohun tẹ́ ẹ mọ̀ tán, ohun tẹ́ ẹ mọ̀ ó tán.
Ẹ káàsán bàbá.
Ǹlẹ́ ǹlẹ́, èyí ti jẹ́ ojú rẹ̀ mọ̀ kọ́rẹ́ lọ́kẹ̀.
Kọ́rẹ́ lọ́wọ́ jàre, mo fẹ́ wá rí yín fún nǹkan tó ṣe pàtàkì ni.
Fẹ́ rí mi, ọ̀dà ẹ ṣé ọ wọlé torí ọpọlọ àwọn ọmọ ìyọ́ ti dọ́bà. Èyí tí wọ́n mọ̀ ni wọ́n ṣe jẹ́ kí n farabalẹ̀ kọ́ wọn nífà èkó wọ̀ dáadáa mọ̀ ń bọ̀.
Ẹ wo bàbá, nǹkan tí mo wá rí yín fún wà very very important. Ẹ máa wá kọ́ wọn létà, ẹ jọ̀ọ́ jẹ́ ká wọlé jọ.
Ẹ ọ̀dà ẹ kẹ́ ẹ máa rán ẹ gbọ́ ẹ ìṣónú dé. Ọ̀gbẹ́ni kan yìí.
Dóngódóngó ó náà ni.
Ǹlẹ́ o.
Ṣé ò ya wèrè? Kí ló ń lo ẹnu bọ̀ wá ṣe nu lẹ́sìn? Lọ bá àwọn sẹ̀tẹ̀ kó lọ kọ́fá. Lẹ́nu sọ̀hún, sorry náà ni all the time.
Ọkú ẹ káàbọ̀. Kí lorúkọ mọ́ mi yín?
Well, sorry, I don't understand what is going on here.
Ibo ni bí gangan? Mi ò really, ta ló lè explain fún mi báwo ni bí ṣe jẹ́? Ta lẹ́yìn?
Èjì kókó owó rí.
Èjì kókó owó rí.
Ifá tẹjúmọ́ mi kò wò mí re.
Ifá tẹjúmọ́ mi kò wò mí re.
Èjì kókó owó rí.
Èjì kókó owó rí.
Ìwọ ló fà á, ìwọ ló fà á, torí mo wí fún ọ ńgbà náà pé kó jẹ́ ká jẹ́ kó rìn jìnnà kétékété, àmọ́ o ní o fẹ́ kó wà lákàtà rẹ.
Mi ní jẹ́ kó kúrò lákàtà mi o. Oníṣẹ́ tó ń ṣe lákàtà mi, ó má kàtà tọ́jú gidi gan ni bàbá. Bàbá tó bá kí mi mọ́lẹ̀, tó bá gbó mi mọ́lẹ̀ báyìí, mo máa dún ah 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 ah, ringtone mi máa ń change ni. Ewo oníjàkì lábẹ́ mo máa ń pè, tó bá jákì mi báyìí, gbogbo egun mi máa ń tò ní. Mi ò lè jẹ́ kó kúrò lákàtà mi o. Ah ah, àkàtà kẹ̀.
Èyí tó sì wàá sọ ara ohun tí máa jẹ́ Kẹ́mi ogun náà nù, ohun tí ń jẹ́ Kẹ́mi ogun nù. Àmọ́ àwa ní ọ ti ń fẹ́ máa dá àwọn èèyàn rẹ̀ mọ̀, èèyàn jẹ́ pé làákàyè rẹ̀ ti fẹ́ máa sọ jínù.
Kò dé gbọ́dọ̀ sọ.
Ọ̀dà, ohun tí ó ṣẹlẹ̀ báyìí ni pé ọ padà wá níbí ọ̀túnla, torí mo ní àwọn iṣẹ́ kan tó ṣe pàtàkì tí mo fẹ́ mójútó. Ọ padà wá lọ́túnla. Mo láwọn iṣẹ́ tí mo fẹ́ dojúkọ lọ́wọ́ báyìí. Bá dọ̀túnla, ọ padà wá, a ṣètò gbogbo èèyàn ní wọ́n ti ń dààmú, wọ́n ti ń mọ̀ èèyàn ó kú mẹ́, iṣẹ́ ò sì ní bàjẹ́ gbẹ̀yìn ti jẹ́ nù.
Mo ti gbọ́, mi ìṣàfẹ́ kó mọ nǹkan kan rárá rárá rárá.
Àwọn ìpẹ́ ní sáà kéèké wọ́n bá ti yé eégún, wọ́n ti yọ́rẹ́. Bí wọ́n bá ti ṣe tán, èmi ti ṣe tán. Ọgbọ́n kíákíá lè yùn.
Kí ló ṣẹlẹ̀? Kí ó gbọ̀n.
Fẹ́mi, ṣé kí n lọ?
Ọ̀nàrẹ́bù, ẹ ó ti jẹ́ ẹ ṣe wá dírẹ́bù fúnra yín.
Ṣé ìyá ló gbọ́dọ̀ mú ìhàn àrùn bíbá yìí nígbà tẹ́lẹ̀ máa sọ̀kò táwa ohun tá a bá bò ló níyì? Óyá, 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 óyá.
Ọ̀dà, ẹ wọlé pọ̀ bọ̀.
Ẹ má jẹ́ kí n wọlé. Mo ti pè é ní kí n máa bọ̀, ẹ má mú dáwọn èèyàn lóhùn.
Ọ̀nàrẹ́bù, ẹ fọkànbalẹ̀, èmi mo ní ọ wọlé, wọlé, wọ́n kàn lábáyé, wọlé, wọlé.
Ẹ pẹ̀lẹ́ yọ ọmọ, ẹ pẹ̀lẹ́, sọ́lá fún mi o, ẹ pẹ̀lẹ́.
Bí màmá yìí ti jẹ́.
Bàbá, ta lòun?
Ọmọ ọtí, mo rí bọ́ tí ń wò ó ń wọ̀n nù, ó ń wọ̀n bó ti wí òun yóò sì wọ́n ẹlẹ́dàá rẹ̀.
Ẹ jẹ́ kó wò ó.
Yọ kànlẹ̀kùn rẹ̀, èmi mo wí bẹ́ẹ̀, yọ kànlẹ̀kùn rẹ̀.
Bàbá, iye kó kanlẹ̀kùn mi o. Ẹ mọ̀ pé kò síṣẹ́ mi tí mò ń ṣe yàtọ̀ síṣẹ́ ìnàgbé náà láti ń rówó.
Mo ti sọ. Fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Mo ti fọkànbalẹ̀. Ìwọ ṣílẹ̀kùn tiẹ̀.
Ọ̀dà o, kò burú. Kò burú. Togo. Ǹlẹ́. Ǹlẹ́. Hey, Honorable.
Mo kò sáwọn tó ti gbá fún mi bẹ́ẹ̀ ṣá.
Kí ni ṣé ẹ mọ̀ gbá tẹ́lẹ̀ ni? Igbó náà lẹ máa gbá sí.
Ọ̀rẹ́ gbàjà lẹ́yìn tó bá jẹ́ pé mo sọ fún kò ní gbà á ti sọ dìjà.
Wo, èmi á sọ fún ẹ, tètè wá nǹkan tútù.
Kí lẹ mọ̀? Ṣé kí lẹ mọ̀? Ẹ ti nílẹ̀, kí lẹ mọ̀?
Ṣé mo máa lè bá yín sọ̀rọ̀ báyìí ṣá?
Oh madam, ẹ sọ nǹkan tẹ́ bá máa sọ, nǹkan táwọn wò yìí ó wà very important.
Anyways, mo ní kí n sọ fún yín pé in the next 5 minutes oúnjẹ yín máa ready ni. Mo wá fẹ́ béèrè pé ṣé tó bá ti ready kí n set table àbí kí n ṣì ní sùúrù?
Ẹ wò ó, àti ẹ jẹun for now, ẹ jọ̀ọ́, àti ẹ jẹun for now, ẹ jọ̀ọ́.
Ìyàwó mi bẹ́ẹ̀ mi gbóúnjẹ wájà.
Èmi náà gbẹ̀yìn o.
Ìwọ ọ̀rọ̀ pálá ìjà ni ẹ. Ọ̀rọ̀ kéèyàn burúkú ayé àtọ̀run ni ẹ. Ìwọ ẹ̀kọ́ sí ẹ sọnù. Ọ̀rọ̀ ni wọ́n káàkiri wọ́n bá mi.
Ẹ ní sùúrù, ìyálé mi.
Jọ ta ni ìyálé ẹ? Ṣó síkì ni? Ṣé mi mú di ìyálé ẹ ni? Ṣọ́kọ ẹ sọ fún mi kò ti fẹ́yàwó síbi kan tẹ́lẹ̀ ni?
Bó ìyàwó ẹ̀gbọ́n kò èèyàn, ìyálé èèyàn ni.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ pé mi ò ṣe ẹ sọ̀rọ̀ jàre. Kẹ́mi wọ́n pọ̀ wọ́n pọ̀ ọwọ́ yẹn bó ṣì yálé ìyálé kìíní kan yálé. Má bá mi sọ̀rọ̀ ṣí ọ. Ẹ kò yí èyí wọ burúkú ayé àtọ̀run yìí.
Adé, ṣé kò ṣe Ìyàwó brother mi sọ pé
Èèyàn burúkú.
Àwọn náà ni, àwọn náà ni.
I'm very sorry, ma.
Ta ló pè é sọ̀rọ̀? Bọ̀dà pọ́nlẹ́tẹ̀. Ṣé mo pè é sọ̀rọ̀ ni? Ẹgbẹ́ kọ́ níbẹ̀. Ẹ má bá mi sọ ṣì lọ́rọ̀ o. Mo gbéjà wà gbogbo wọn bá yín jà ni. Jọ̀ọ́, ṣó lè jẹ́ wọn lọ sọnù? Kí ọkọ mi wọ́n pọ̀ rẹ̀ lọ́kọ́ jókòó kó máa wọ bọ́ọ̀lù àbí? Ṣó lè jọ?
Kò ń ṣe pé àwa wọn o, ṣùgbọ́n gbogbo ìwádìí tá a ṣe pátá, wọ́n sọ pé tá a bá fipá wá wọn, wọn à ní rí wọn mọ́ o.
Wọ́n ti kọ́ wá tani, má jẹ́ kí n sọ fún ẹ pé
Bá ṣe jẹ tí bọ́ọ̀lù bá ṣe wọ ṣe bọ́ọ̀lù ọlọ́kadà dé balálẹ̀.
Ẹ̀yin torí Ọlọ́run, I will be right back, ẹ jọ̀ọ́.
As at now, babes, as at now, bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, mo máa sá lọ gbẹ̀yìngbẹ̀yìn ni.
Orí ẹ̀ ò pé nìyẹn. Yes, because torí ẹ̀ bá pé ni, ó yẹ kó mọ̀ pé ó ní nǹkan tá a fẹ́ gbà tá a fi wà mí báyìí. Tó ní kálukú ọba dẹ̀ ti gba nǹkan tó ní tán, á dẹ̀ fine square root rẹ̀, kódà gan àní jọ lọ papọ̀, a máa lọ lọ́yọ̀ kọ̀ọ̀kan ni.
Orí yìí ò pé. Ẹjọ́ òṣì òun ni kẹ́ máa rò, ẹjọ́ òṣì òun ni kẹ́ dúró síbẹ̀ kẹ́ máa rò. Ṣe ti gbọ́? Máa rojú òṣì látàrọ̀.
Who are you?
Wọ́n bí wọ́n ọ̀gbẹ́ni jẹ́ sí géètì ẹ fún wọn. Sí géètì ẹ. Sí géètì ẹ sí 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 sí. Open it. Open the gate, open the gate.
You're welcome, sir.
Ìmúra yín dẹ̀ jọ honorable. Ẹjọ́ sẹ́yìn gangan lọ́nọ́rẹ́bù tá à ń retí ẹjọ́ ẹ máa bọ̀.
Ọ̀rọ̀ ìpẹ́jọ́ ìjòjò ẹ̀yìn náà.
Èmi.
Ní àmì tó rí ojú ẹ̀ǹbì kan.
Níbo nìyẹn?
Pẹ̀lú màdàmú.
Ẹ dẹ̀ ṣú ọ̀pẹ́ yìí lọ́nọ́rẹ́bù tá à ń retí yẹn.
Of course it is now.
Ẹ̀yin.
Yes.
Mo tún mọ̀ yín sọ bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé kánsílọ̀ níyẹn jẹ́ sọ fún mi, ẹ má kó bẹ́ẹ̀ mi lọ́dọ̀ màdàmú.
Ṣé ìwọ ló ṣe díẹ̀ sí i?
Kí nìyẹn ní í ṣe?
Fóònù méjì ló wà lọ́wọ́ mi.
Ẹ wò nígbà kan náà, irú bẹ́ẹ̀ ṣe múra ìgọ̀gọ̀gọ̀, èmi náà ti múra bẹ́ẹ̀ rí. Mo ní irú agbádá ìgọ̀gọ̀, mo dẹ̀ ní fóònù náà méjì.
Ẹ bọ̀ tó rí pé ẹ̀yìn mọ́tò ni mo ti bọ́ọ̀lẹ̀ tí driver drive mi.
Wọ́n máa ń wọ èmi náà gbà yẹn o, ẹ̀yìn mọ́tò lèmi náà máa ń jókòó sí o, tí driver máa ń wọ èmi náà.
Ok, èmi ti ní cocaine dáadáa.
Cocaine?
Yes.
Ọlọ́mọ jẹ́ mi ò mú sìgá dé.
Orí ẹ bàjẹ́.
Kí lẹ rí?
Ṣé bó sọ wípé gbogbo tí mo ṣe ni mo ṣe?
Mi ò sọ pé gbogbo nǹkan, mo kàn ń tà láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ṣé honorable ní àbí kánsílọ̀, kẹ́ má kó bẹ́ẹ̀ mi nù.
I am Honourable Banjoko Adams, distinguished member of the Federal House of Representatives.
Ó ti yé mi.
The first bill tí mo kọ́kọ́ sponsor and sponsor six bills. The first bill tí mo kọ́kọ́ sponsor is the eradication of erosion. Ṣé o kó àgbàrá máa ń ba gbogbo àwọn àdúgbò jẹ́? That was the first bill because the one were directly sí àwọn masses. Lẹ́yìn àtà parí ìyẹn.
Ẹ sà, ẹ má wọrí, ó ti yé mi, mo ti mọ̀ pé ẹ̀yin l'honorable.
Ó ti rí mi.
Mo ti rí, mo ti rí.
Honourable Banjoko Adams, member Federal House of
Ó ti yé mi. Bẹ́ẹ̀ni. Ẹ sà, ọ̀rọ̀ yìí ti yé mi, ní jẹ́ kẹ́ ẹ wọlé bọ̀.
Níbo ni bàbá mi wà?
Ó wà nínú bedroom.
Nínú bedroom.
Ó wà nínú bedroom. Ṣọpọnà, àwọn ni mo ti rí wọn. Tó ti yẹ.
Ṣọpọnà.
Orúkọ ẹ̀ nìyẹn, Ṣọpọnà. Ṣọpọnà lórúkọ ẹ̀. Iye yín sí. A ní àrà ń bí, a dẹ̀ ní òrùn. Níbi ìdádìbò òróró, a dẹ̀ ní epo Gambia.
Ẹ máa enjoy mi.
Thank you, sir. Ẹ jọ tó lọ, honorable ẹ pè á yín o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹjọ́ òṣì tẹ̀yìn kan tẹnu wọlé tẹ̀ ń rò látàárọ̀ yìí, èyí tó kàn yín lọ́wọ́ àti èyí tó kàn yín òun lẹ̀ ń sọ látàárọ̀. Ṣẹ́rí tí madam bá ti plant mic sí bíbá yìí, báwo lẹ ṣe fẹ́ mọ̀ tẹ́ fi máa sọ̀rọ̀ sí wọn lọ́wọ́? Ẹ continue kẹ́ máa sọ̀rọ̀ òṣì.
Má rọ̀ mí lọ́mọ ká ẹsẹ̀ o.
Yes. Yes.
Oh, you're welcome, sir.
How are you, my darling?
I'm fine.
Oh my God. So my God, it's so pretty.
Thank you.
It's a dream come true. Wo bó ṣe léfò téńté. Oh God. Oh, you're so, so, so pretty, so beautiful.
Big mommy la máa ń pè wọ́n. Big mommy.
Mo like house help ẹ yìí. Ó funny gan.
Olórí burúkú máa ní, kò dẹ̀ tún gbọ́n.
Ń gbọ́, wọn lólórí burúkú ni ẹ pò dẹ̀ tó gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ́ kò hàn lára ẹ̀.
Height mi ò lè jẹ́ kẹ́ ẹ rí gbogbo àwọn nǹkan yẹn.
So height ni ò jẹ́ ká mọ̀ pé lórí burúkú ni ẹ pò dẹ̀ tó gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Kó ṣì kúrò, kó jẹ́ kí wọ́n jókòó jàre. Yẹ́yẹ́ yẹ kó kúrò. Have your seat, sir.
How are you?
I'm fine.
You're looking more beautiful.
Oh, thank you. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Ẹ name anything.
Ah, èmi máa ti wà ókè báyìí. Sórí ìwọ tí mò ń wò yìí lásán, mo ti yó, ó yó mi ó ju oúnjẹ lọ.
Ẹ lè wà òkè o.
Ẹ̀bà wà, sẹ̀mó wà, àmàlà wà.
Ah, n tí mo máa jẹ ẹ̀ lè ní.
Ah ah, I ní anything kẹ́ name ẹ̀, kò sí nǹkan tí mo lè fún yín jẹ́nu lé.
Ok, ṣẹlẹ̀ ní ó fún lójú.
Ó fún lójú. Lẹ́yìn yẹn kọ́.
That's all.
Ok. Gbogbo ibikíbi, mi ò fẹ́ mọ̀ bóyá inú olè àbí ọ̀run ló ti fẹ́ gẹ̀tò fún lójú. Jọ ló bá mi gẹ̀tò fún lójú fún ọ, ó dẹ̀ gbọ́dọ̀ pẹ́.
Tó bá pẹ́, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, I'm confused. Ẹ Haúsá ni ẹni tó fi jẹ́ Dóngó?
Mi ò ń ṣàwùsà.
Báwo ṣe wá jẹ́ Dóngó?
Tó bá ti pè mí ní Dógó yẹn, ó máa sweet heart mi ni.
Ah. Anyway, wọ́n ti lọ lórí burúkú ni ẹ pò dẹ̀gbọ́n.
Ẹ má bínú, Èkó Gambia yóò ṣọwọ́ kẹ́mi àti ẹ ti jọ sọ̀rọ̀ rí, ó dẹ̀ ti sọ pé òun ọbẹ̀ kan tó ti ń ta òfúlójú àti jọ sọ̀rọ̀ òfúlójú rí o.
Èmi Dógó ya wèrè ni. Káyọ̀ sí takọ́lọ́kẹ́ tó fún lójú.
Mo ya wèrè ni.
Baby, baby, please. Beautiful ladies don't shout. Tó bá ti pariwo máa pa beauty yẹn ni. Hey, that's my baby. Hey, oh my God.
Come to big mommy.
Mi gbọ́.
Come to big mommy.
Nǹkan ṣe mí. Nǹkan ṣe mí.
Really?
Can I come over?
You free. Ẹ̀rọ rẹ̀ ẹni sùn. Ó tó yẹn, ẹ̀rọ ra ẹ̀rọ ra ẹ̀rọ ra.
Ó tún máa lọ bí tí mo sọ fún yà.
Lọ síbò?
Bí tí mo dágbére fún yín.
Ló dágbére, ó ti kiri lẹ́nìí ni. Ó ṣì máa kiri ata lẹ́nìí. Mo ti bẹ́ẹ̀ lé ẹ̀kọ́ lọ mọ́ṣù káwá o. Lọ mọ́ṣù káwá, mo ti bẹ́ẹ̀ lé gbogbo ẹ̀ka ló ṣì máa kiri ata lẹ́nìí.
Ata bí báwo?
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ. Mo ti béèrè ń bẹ̀, mo ṣáà lọ káàkiri, wọ́n sọ wípé wọ́n ń ta òfúlójú lérí àyè, òfúlójú, òfúlójú ràǹbì.
Òfúlójú.
Òfúlójú, òfúlójú.
Òfúlójú.
Ẹ.
Ata ni mò ń ta o, mo tó ti ń tọ́ fúlójú o.
Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa ń to fúlójú lérí àyè náà, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n náà máa ń to fúlójú lérí àyè, wọ́n tó sọ fún mi.
Dúró tèmi, mo ṣe ń kúrò lọ́dọ̀ mọ́mì ni tó máa
Wàhálà yín pọ̀ o. Kí ló dé? Ó dẹ̀ gbà báyìí, ẹ lọ straight báyìí. Straight down.
Pàtó ló ṣe ń dà mí láàmú báyìí, wọ́n ní tí bá ti ń bọ̀ straight down báyìí náà ni màá débi, màá rí wọn, wọ́n lọ tún tí kébì máa tún lọ síbẹ̀ yẹn.
Ṣọlá, Ṣọlá, kí ló ṣe? Mo sì ń wá káàkiri, mo sì ń wá láti jẹ Ṣọlá, olóńgbò mi sì wá wọ. Madam, ẹgbà mi, ọkọ mi.
Ẹgbẹ̀mí náà, ẹgbẹ̀mí náà jọ, ẹgbẹ̀mí náà jọ, ẹgbẹ̀mí náà jọ, ẹgbẹ̀mí náà jọ, ẹwùjọ olóńgbò, ẹgbà mí. Ẹgbẹ̀mí náà, ẹgbẹ̀mí náà, ẹgbẹ̀mí náà.
Ṣọlá, yẹ mo ti rí lẹ, mo ti rí lẹ Ẹ gbà mí.
o. Mi mọ̀ bí tó ti bá. Ọlọ́run á mú ẹni, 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 tọ́wọ́ mi ló fún lójú, tọ́wọ́ mi ló fún lójú, Ọlọ́run á mú ẹni, yéé yéé, ológbònú èèyàn.
Sọ̀rọ̀ láti ní. Sọ̀rọ̀ fóònù mi kì í rí ojú lọ láti ojú lọ láti.
Ẹni sùúrù.
Ní ara mi yìí mọ́tò.
Fóònù mi ò sí lọ́wọ́ mi.
Mo ti sẹ́ni kankan sí i.
Alátọ̀tọ̀ kan tó wà bẹ́ẹ̀ kó bá mi mú fóònù mi o. Wèrè wọn ló wà bẹ́ẹ̀ yẹn.
Ma, fóònù yín kan wà lọ́wọ́ mi bẹ́ẹ̀ ma. Bẹ́ẹ̀ ma.
Ṣálá ti wọrí ẹ̀.
Á ti wọ́ bẹ́ẹ̀.
Alátiwọlé ma.
Èló ni?
Àtiwọlé ma. 3 million ma.
Èmi ni mo send ẹ, èmi ni mo send ẹ.
Oh, 3 million, thank you.
Yẹ mọ́tì lọ, mọ́tì lọ, ìlú náà wọ́n sí. Mọ́tì lọ, mọ́tì lọ, mọ́tì lọ, mọ́tì lọ, kí ni ó jò mí ní, ó jò mí ní.
Big mummy, ṣé mo lè máa lọ àbí kí n dúró ma?
Ó ya wèrè ni. Kó sì kó kúrò, kó rí burúkú lọ.
Sórí ọ̀nà rẹ̀ bùnmi mi. Sórí ibi tó ti rí mi yẹn, mo ti ṣe ẹ̀kan, mo fẹ́ padà ṣe ẹ̀kejì, mo ṣe wá bàbá yẹn wá.
Really?
Bọ̀ tó bá ní kí n má ṣe, mi ò ní ṣe. Sórí kí n lose election yẹn, ó pè mí ju kí n lose ẹ lọ. Gbogbo tó wá fẹ́ máa ṣe fún ẹ o. Mo ní checkbook ní mọ́tò, máa tó kọ fún ẹ tí mi ò ní kọ iye owó sí tó wà kọ́ tó máa wẹ̀ sí fúnra ẹ.
Oṣù
Mo ṣú mo ṣú. Yẹ́ẹ̀ kókó tó mú yàtọ̀ tó wẹ̀ àdìgbò tó kó kó bá lójijì ni tó mú yàtọ̀ wà mẹ́ sọ fún mi kó yẹ̀wò kó yẹ̀wò kó yẹ̀wò. Ó jẹ́ ká sọ̀rọ̀ tó kó máa fọ́ jẹ́ mo gbọ́ mo ti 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 gbọ́ ayé mi.
Olúṣọlá, mo ti rí ọ, ẹlẹ́dàá mi, Olúṣọlá, ẹlẹ́dàá mi, irú kí lè bá Ọlọ́run, irú kí lè báyìí, kí lè tọmọkùnrin ń dààmú mi báyìí? Ẹgbẹ́ mi.
Madam, what are you looking for? Ó kàn lọ òun bọ̀. Who are you looking for?
Pa ìkúkú ní dààmú tí yóò ní bàjẹ́. Ọkọ mi ni mo wá láti bí ọ̀sẹ̀ 3 sí mi ò rí. Bí mo ṣe ń lọ lọ́dún yẹn láṣọ, mo lọ lé mi, mo bá rí níbi tó ti ń ta táǹbẹ̀ yẹn, bó ṣe tún lọ káàkiri yẹn tó tún dààmú mi káàkiri báyìí.
Madam.
Olúṣọlá, Olúṣọlá.
Ọlọ́pàá ni mí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀ yẹn, òun náà ti inform wa, ó láṣẹ wà bíbá tá à ń ṣe survey káàkiri because for the past 2 weeks àwọn nǹkan burúkú ó ń ṣẹlẹ̀ ládùúgbò yìí.
Ó lè mi ṣe dúró sí ìbàyí tí mò ń ṣọ́ mọ́tò yìí.
Ọkọ mi kì í ṣe èèyàn burúkú, ọkọ mi ni mo wá káàkiri. Ọkọ mi mo wá ládùúgbò.
Ẹ ní sùúrù, ọkọ yín ò kí ń ṣọmọdé. Very soon ẹ máa rọ́kọ yín bọ̀. Ẹ gbé mọ́tò yìí kẹ́ ẹ kúrò ní àdúgbò yìí.
Ọkọ ẹ lè understand, ọkọ mi ni mo wá látọjọ́ yìí tí mi ò.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Can I have your number?
Ó dá, ó dá, ó dá, Olúṣọlá. Wọ́n kọ́ tó kọ́ mi sí, wọ́n kọ́ tó kọ́ mi sí wọn ọmọkùnrin yìí. Olúwa má jẹ́ eré dá fún Olúwa lọ́wọ́. Má jẹ́ eré dá fún Olúṣọlá mi pẹ̀lú ọ̀sán báyìí o.
Alẹ́ ni má dẹ̀ yìí. Àwọn ilé máa léèyàn wọ sínágọ́gù ni wọ́n máa ń léèyàn gidi.
Wọ́n ní wọ́n ti terminate employment wọ́n ṣẹ̀ṣẹ̀ fún mi. Mi ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ rárá mà.
Èrò ẹ̀dá rèé o, kí lè rò rẹ sí mi? À ń jọ rìn, a ò mọ̀nú ara wa o, kí lè rò rẹ sí mi? Èrò ẹ̀dá sinimá ilé lálejò, ẹ̀rà kẹwò kẹgbà, Olasco Films Nigeria Limited àti gbé jáde.
Àgbéjáde kasagba sinimá titun Èrò Ẹ̀dá. Àgbékẹ̀lé ènìyàn asán ni Èrò Ẹ̀dá sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni afẹ́ la máa ò mẹ́ni tó ń fẹ́ ni. Sinimá titun Èrò Ẹ̀dá. Àǹjù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara ò tán bọ̀rọ̀, àdàbíjà ò jẹ́ pé. Wọ́n ń bara wọn rìn, wọn ò mọnú ara wọn. Èké òpèrè lórúkọ, ìka òpèrè níkà. Wọ́n ń ṣe inú níbí ni síra wọn, wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. Kásá àfikọ́lọ̀ máa kó wa yọ ní o. Sinimá titun Èrò Ẹ̀dá. A movie written and produced by Kehinde Salami. Délé Mati ló direct yẹ. Starring Kẹ́mi Àfọlábí, Múyìwá Adémọ́lá Authentic, Saheed Balogun, Lọlá Ìdíjẹ, Murphy Àfọlábí, Láìdé Bákàrẹ̀, Kẹ́hìndé Salami, Délé Mati, Dáúdà Sulaiman Gida Blaze àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Èrò Ẹ̀dá. Road is my refuge. Trust nobody. Sinimá yìí ni kẹ́ra kẹ́wò kẹ́gbà ó kọjá bẹ́ẹ̀. Go get your copy now.
Oya, oya, feel it. One it, Flizzy, oya, gunman.
You call me Joshua. Yeah, baby, get the buzz my brain. I love the way you roll and move. Girl, I love the way you dey shake and move. See, I love the way you dey roll and move. I love the way you dey shake and move. Yeah. Oh shit, oh shit, oh shit, oh shit. I love the way you dey go down low. Oh shit, oh shit, oh shit, oh shit. I love the way you dey give it to me, baby. Oh shit, oh shit, oh shit, oh shit. I love the way you dey go down low. Oh shit, oh shit, oh shit, oh shit. I love the way you dey give it to me, baby. As I see this girl, I swear to God she was attracted to me. I say, oh my God, she now only you will get this booty. I can tell her say, I swear to God I won't be your boy. You can't tell me say I must get money if I won't be your boy. Baby girl, this your front side, and your back side, you killing me slow. Anytime when you touch me, baby girl, you dey do me strong thing. I go do, I go do, I go do anything for your love. I will give you everything that you need. I be
Yálà yà wọ́n. Ìwà mi. Irú orin wo ni DJ lè ń play báyìí? Ó yá wèrè ní gbọ́dọ̀ sí mẹ́lẹ̀ wa. Eléyìí lè júmọ́ mi nìyà, ta ló pè wá?
Big mummy, ọmọ yín náà ni DJ Ariwo, ṣe kọ́ fún mọ́mì náà, ṣe kọ́ fún big mummy.
DJ Ariwo ló wá ń lejúmọ́ mi, ṣé ọmọ mi ni? Ìyá alájà ẹ̀ ni mo jẹ́, nọ́mbà 1 ẹ̀ ni mo jẹ́. Mo tẹ̀ ṣe kọ́kọ́ wọ ẹ̀ kọ́kọ́ pè mí ní big mummy náà. Sọ pé big mummy, etí ẹ̀ di ni.
Big mummy.
Ọmọ mi náà lélẹ́yìí. Olóṣì mo kàn ṣàkàrà ẹ̀ ni ó máa gbọ́rọ̀. Ó yá pé orin ẹ̀ fi jẹ́ kí n gbọ́ṣẹ́ ẹ̀ wò, jẹ́ kí n gbọ́ṣẹ́ ẹ̀ wò.
Call me Joshman. Man must be rich, ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. If you no get the money, obìnrin á bọ́mọ ẹ lọ́wọ́. Olówó ló láyé, that is why I must be rich. 'Cause èmi gan fẹ́ jayé, kí n gbé mọ́tò mi gun bridge. Ó yá ẹ bá mi ṣàmì o, àmì o, kí n lọ́wọ́ lọ́wọ́ o, àmì o, àmì o, kí n rí bá ti ṣe o, àmì o, àmì o, kí n kọ́lé mọ́lé o, àmì o, àmì o. I remember mo rántí when I see the IB, when I no get kobo, when girls dey tell me no. Tẹ́ bá ti gbàgbé mo rántí when I tell you say I need some money, you tell me say ṣe bá get it daddy. When there was nobody, Baba God dey there for me. See me now.
Aláìmí ẹ̀kọ́ tó wá yẹn tó lọ tọ̀ tó rí tí mọ́tò tó ń mì tó ń mì tó ń mì yẹn ẹlẹ́ẹ̀karùn-ún ni ọmọ yẹn bá yé mi jẹ́, bá yé mi jẹ́, kò sẹ́jẹ̀ mọ́ ọmọ ànáta yẹn ó bá yé mi jẹ́, Àwọn tó tẹ̀lé ọmọ yẹn wọ́n bá yá ọ̀run mi rùn kúrùn ọ̀run mi o ọ̀run mi o ẹ 5 rand.
Ẹ gbà mí, ọ̀ṣìmí ọlọ́tà kan rèé.
Ọ̀rẹ́ mi máa gbà mí, máa gbà mí lọ́wọ́ àṣìírè.
Olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. Ẹ má rò pé lọ́lọ́ lè sáré ṣubú báyìí. Àwọn ẹgbẹ́ ìlọ 1 million times 100 times. Wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ mi gan, ó mú máa domilé lórí ní kó tó di pó dìde. Ó máa lọ 20, 30, 40, 50 rounds.
Màmá, mo try. Ah, márùn-ún.
Bẹ́ẹ̀ni sọ olófo ni ẹ gbogbo gbẹ́wèrè jáde olófo.
Ẹ wò, màá gbé iṣẹ́ ní ọ̀nà ni o, màá gbé mi jẹ́ kẹ́ ẹ bá fàájì mi jẹ́ o ǹdẹ́ láì jẹ́ tọ̀.
Márùn-ún ni mo ṣe.
Bóyá kò tẹ̀lé o, kò tẹ̀lé.
Èmi tẹ̀lé Ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Ẹ má bínú, anybody lè spoil mood wa. Ṣé bí bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá mu drink tán, ó sì kùnú létí máa gbé jáde sí ṣé rí bí mo ṣe wà yìí, mága kan ṣe sanwó onúdè sanwó tó wà òkè gan. Mo dẹ̀ ní pé mi gbọ́dọ̀ dá jẹ́ mẹ́ kẹ́yìn pípù mi náà kẹ́ jẹ́ ariwo jẹ́ kí n gbọ́ṣẹ́ wò náà.
Nobody. Baba God dey there for me. See me now, see me now. Baba God don turn my life around. Where you say I no go reach, Baba God don take me pass am. Everybody dey feel me now, they dey dance to my song now. Every night and day I dey put in work because I know say my must low, my must be rich. Ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. If you no get the money, obìnrin á fọmọ ẹ lọ́wọ́. Olówó ló láyé, that is why I must be rich. 'Cause èmi gan fẹ́ jayé, kí n gbé mọ́tò mi gun bridge. Ó yá, ẹ bá mi ṣàmì o, àmì o, kí lọ́wọ́ lọ́wọ́, àmì o, àmì o, kí rí bá ti ṣe o, àmì o, àmì o, kí kọ́lé mọ́lé o, àmì o, àmì o. I no dey sleep, I no.
Ẹ ṣó wípé ọkọ mi lè rí, kò kí ń ṣe lómi.
Sista, ṣé mo máa dá Mr. Olúṣọlá mọ̀ tì ní? Mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n dáadáa ní.
Ẹ má bínú. Jọ, yàtọ̀ sí wípé ìgbà tẹ̀rọ ọkọ mi ò ń jó. Kí ni, báwo ló ṣe, báwo ni position tó wà, báwo ló ṣe ń ṣe?
Sista, ṣe máa gbé òótọ́ ọ̀rọ̀. Inú wọn dùn gangan ni o. Wọ́n ń jó gangan, wọ́n ń jó gangan ni. Àfi bí ẹni tó ti dé ibi ìdẹ̀rùn ẹ̀. Inú wọn dùn tó jó dáadáa ni.
Inú Olúṣọlá ń dùn. Ó ń jó ebú gọ̀dù, ẹ́ pì orí fún ń jó ebú gọ̀dù.
Sista, wọ́n jó ebú gọ̀dù.
Wọ́n Olúṣọlá ń jó ebú gọ̀dù, ó ti débi ìrẹ̀rù rẹ̀. Olúṣọlá ń jó bí ẹni pọ́n ní débi ìrẹ̀rù, ló fi mí sílẹ̀.
Sista, ẹ take it easy.
Mr. DJ, jọ ṣẹlẹ̀ mú mi débẹ̀. Olóyè jẹ́ ká ló báyìí báyìí, máa tẹ̀lé yín.
Sista, ṣe máa gbọ́ tèmi?
Máa gbọ́ yín.
Èmi ò rí pé nǹkan tó ń ṣe Mr. Olúṣọlá níbi tó wà yẹn, mi ò rí pé ojú lásán ni. Ó dàbí ẹni pé ejò fẹ́ náwó nú. Ká take it easy o.
Tí ẹ rọ̀bà ó gbọ́n gbà tí mo ń pe àwọn tó kú ẹ ní gbẹdẹmukẹ, kí ló ṣe é dáhùn?
Kí ló dé ẹ̀dẹ̀ ń pariwo orúkọ mi, ó ṣà ń dáhùn.
Gbọ́dọ̀ tó bá ń gbé wéètì mọ́ tó máa gbé sí o, tó ti ẹ̀ ń sìn first time tó máa rán mi iṣẹ́ ní tẹ́lẹ̀ fẹ́ máa ṣe àdá ṣé fẹ́ kó bá mi ni.
Ẹjọ́ lẹ fẹ́ rò.
Pẹ́pẹ́yẹ funfun dànù, pẹ́pẹ́yẹ funfun.
Kí ni mo láriwo? Ṣé mo ṣáà sọ fún yín pé mo ń dáná kitchen àbí ṣé ìgbọ́n gbà tí mo sọ pé mo ń dáná kitchen?
Kitchen tó ti ń dáná yẹn ta lónìí? Inú ilé ta wáyé ta lónìí? Ah, kì í ṣe ẹni tó ní kitchen tó ti ń dáná náà lónìí kò fẹ́ rí ẹni tètè tẹ́ ń dáná ní kitchen.
Tó èlé yín pariwo, tó èlé yín pariwo, ẹ ṣé mo sọ fún yín pé mo ń dáná kitchen?
Onírànú òṣì jẹ́ ṣọ́rẹ́ ọmọ pé mi ò kí ń ta sí pọ̀ nulẹ̀ ṣọ́rẹ́ o, èmi ò ráyè gbogbo wàhálà o, mi ráyè gbogbo òṣì o.
Dogo.
Jọjáre abo tọ́kì.
Jọ, ṣé wà tí madam jáde?
Ṣó ń kọjú lọ bìkan ni?
Ń lọ bí kankan.
Ẹ kú òṣì òṣì ránù. Ẹ̀yin wèrè gbogbo, ẹkú òṣì kúrò lágídò, ẹkú àbòsí, àbòsí dẹ̀ ti bá ti yín jẹ́. Anyway o, big mummy lọ sẹ́kìtì o àti Dógó, ó dẹ̀ máa tó 3 days, máa dé ibi títí Monday. Ṣùgbọ́n mo wá fẹ́ fún yín ní wọ́n ní ìyí tó bá bí yín dá, bóyá wọ́n gbé jáde nu obìnrin ni àbí wọ́n fọ̀bẹ gbé jáde, mi tí ẹ fẹ́ mọ̀. Tó bá misbehave nu yín, tí bá gbọ́ pé àbí tí bá mọ̀ tí ẹ ta finally nìyẹn tí ò dẹ̀ ní ní remedy kankan. Tẹ́ bá mọ̀, mo ní surveillance nínú ilé yìí o. Tí mi bá ti sílé, mo níyàn tó máa ń survey ilé yìí. Ìkí yìí tó bá ti ṣòṣìnú yín, tó bá ti lè sọ fún mi, tí ẹ bàjẹ́ nìyẹn, ẹ gbọ́ bẹ́ẹ̀ down. Ẹ ráwọn wèrè, kò tiẹ̀ sí kankan tó lè sọ pé safe journey ma.
Safe journey ma, safe journey ma, safe journey ma.
Kí ló ṣe yín?
Ẹ̀ wọ́n pàkópàkó. Ẹ jáde! Orí ẹ̀ ti burú bó ṣe jókòó sórí chair mi yẹn o. Ẹ gbogbo yóò ya ẹ kó ọ̀rá fi sán.
Oya lórí. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ọgọ́ báyìí? Kì í ṣe sùúrù báwo. Ẹ ti fa wàhálà nulẹ̀.
Ẹ̀yin olórí burúkú, ẹ tún ti ń ṣàbòsí. Kí ló dé tó yí kiri bí iṣẹ́ abábọ̀ ọjà wèrè ni wọ́n bá mi ṣílẹ̀kùn?
Mo fẹ́ lọ sílẹ̀kùn yín lẹ́yìn bẹ́ẹ̀.
Àyè olórí burúkú ẹ̀wọ̀n ló wà bẹ́ẹ̀? Wọ́n sọ fẹ́ pé mo ní permanent kan ní mọ́tò. Bá mi ṣí bíbo ni mi ò lè jókòó sí. Ẹ̀yin yíyí yìí ń bí ẹ ti ya wèrè gbogbo yín. Ẹ̀yin wèrè gbogbo. Àti wèrè bá wa gbé báàgì o. Bá wo bó ṣe yọ kán kó já lórí.
Ẹ má bínú.
Wèrè gbogbo.
Gànràngànràn ní àgòrò àti títa gòrò pọ̀.
Wá epo Gambia.
Wá, kí ló dé tọ̀gá máa ń ṣe báyìí náà?
Kí ló dé tẹ̀yìn ẹ̀ béèrè lọ́wọ́ wọn kó tó lọ? Àbí irú stupid question wo lẹ̀ ń béèrè lọ́wọ́ mi?
Ìyẹn èmi epo Gambia.
Ibi náà sọ pé wà o. Ibi náà sọ pé wà.
Open the door. Open it. Open.
Sí láti lè what's happening?
Olúṣọlá, ibi náà sọ pé Olúṣọlá wà.
Hey, Mr. Man.
Hello sir, hello sir. Ọkọ̀ lè ṣí gate fún yín bẹ́ẹ̀ yẹn náà.
Tó bá ṣí gate yẹn sì, máa fi bọ̀ túrú rí ṣe.
Open it, open it, open it. Wọ́n ti ṣe, wọ́n ti ṣe sir.
Ẹ ṣí gate. Ibi ni Olúṣọlá. Olúṣọlá, ibi náà sọ pé wà.
That's right.
Ibi náà kọ mi wà. Ẹ sà.
No.
Ọ̀gá ọlọ́pàá, ibi náà kọ mi wà. Ibi náà pè.
This is the place, right?
Bẹ́ẹ̀ni.
Ẹ fi ara balẹ̀, ẹ má bínú o. A ò wá síbí láti wá ṣe ìjọ̀gbọ̀n tàbí wàhálà kankan. A kàn wá síbí láti wá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹni tó ní ilé yìí ń kọ́? A béèrè èèyàn kan ni.
Ṣé bíbá ìlà wà lẹ́ẹ̀kan gbà tó sọ fún yín pé ẹni tó nílé ò sí nílé? Bẹ́ẹ̀ni. Kí ló dé tí wọ́n ń béèrè question lọ́wọ́ wa? Irú question wo nìyẹn?
Keep quiet. Ah, my Syria. Mali Sakaripo.
Olúwa o.
Ah, Sister Rachel, ẹ gbé fún mi. My Syria. Bíbélì wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sájáde kúrò níbi kọ́lọ́fín wọn. Gbogbo ẹ̀yin àlejò nínú ilé lórúkọ Olúwa, ó yẹ jáde. Malisa.
Ẹni tá à ń wá yẹn, ó lè wà ní ilé sá o.
Are you sure?
Yes, sir.
But you have to be very, very careful. Wọ́n wá spiritual.
Okay, sir.
Pásítọ̀, wọ́n sọ pé kẹ́kọ̀ọ́ mi sílẹ̀, ẹ̀kọ́ mi lẹ̀, aṣọ mi wọ́n ní gbogbo wà lólẹ̀, ọkọ mi wà nílẹ̀, wà bọ́tà, ẹ wà bọ́tà.
Madam, madam, ẹ farabalẹ̀. Ọlọ́run wa tó wà lórí ìtẹ́, ó sì wà níbẹ̀ láti gba gbogbo ògo lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Madam, ẹ jẹ́ ká máa lọ.
Ọkọ mi wà níbi tí wọ́n bá mi lè lọ́ọ̀bì kankan, ẹ wọ́n kọ́ mi síta fún mi.
Hello bàbá.
Ń bọ̀ wà báyìí.
Mo ti wà lọ́nà Èkìtì tí mo sọ fún yín yẹn. Ó dẹ̀ máa tó Monday kí n tó padà.
Ọ̀nà Èkìtì? Ah, wòmí, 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 Olúmọ òkú lẹ́gbàá o. Èkìtì ọlọ́bì kankan, ọ̀ padà lọ bá Èkìtì. Padà sílé báyìí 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 báyìí. Sórí àpótí tí ń bẹ lọ́rẹ̀ ń ẹ kọ́ lọ gbé wá fún mi.
Ẹ́ àpótí?
Ẹ àpótí, àpótí ọwọ́ rẹ.
Kí ló ṣe é wà bí tí mo gbé sí?
Lọ gbé wá báyìí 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 báyìí. Wòmí, àmì ara ń sọ mí, ohun tí mò ń rí òsì bá mu.
Kí n gba gbébọ̀ sínsìnsìn, kí n máa gbé bọ̀. Ah ah. Ok, ok, mo ti gbọ́, mo ti gbọ́, má padà sílé, máa lọ gbé.
Ẹ ẹ mò ń retí rẹ báyìí, ìwọ ni ó máa retí. Ẹ mọ gbé bọ̀, mọ gbé bọ̀. Ẹ ọ̀ka ẹ.
Ah, wo ìwọ́n tiẹ̀ padà padà sílé. Wọ́n ti mọ̀ pé ìwọ̀n kan ṣẹlẹ̀ ni bàbá yẹn ṣe ń pè mí. Padà padà padà, tán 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 tán.
Ṣé kò sí problem kankan ṣá?
Kí ni mo sọ fún ẹ pé ó ṣẹlẹ̀?
Ìgbà tí mò ń gbọ́ àpótí, àpótí ni àpótí.
Àpótí kíchìn mọ́mí ẹ̀ ni àpótí òṣì. Padà sílé kó tán kó tó kó dá mi lóúnjẹ rè.
Ẹ má bínú ma, má bínú.
Tí mo pé nǹkan kan ṣẹlẹ̀.
Ẹ ọ̀gá ọlọ́pàá, ẹ sọ fún madam pé kó jẹ́ ká máa lọ.
Pastor, are you sure? Yes. Madam, let's go. Guys, move.
Olúṣọlá!
Close the gate, close the gate, close it, close it. Hello guys.
Ẹ gbọ́dọ̀ ṣí géètì fún anybody tó wọnú bíbá. Ẹ má ṣe o. Ẹ má ṣe o. Go inside. Welcome.
Ló ti gbogbo yín dákẹ́ rọ́rọ́ báyìí.
Madam, ṣé kò sí ma?
Tí mo fi padà wálé mi àbí.
Ma, kò rí bẹ́ẹ̀ mọ́, àwọn kan wá béèrè yín nígbà tí kò lọ sí.
Mama create scene gan ni ma.
Tí ìlò òṣì wo?
Ó serious gan ni mà.
Kí ló serious bẹ́ẹ̀? Ẹ kó ṣì kẹ́ parọ́ bí sọ ẹ̀yin wèrè burúkú yìí.
Dogo.
Tó ẹ kó dìbò orí kan bẹ́ẹ̀ ń lọ nìkan.
Dogo kò wá náà ni.
Ẹ yóò ṣe wọnú oníkẹ́ lọ béèrè lọ́wọ́ nǹkan tó bá ṣẹlẹ̀.
Ó ti pọ́n wẹ́n lára ìṣàlẹ̀ wà á máa gbé ẹ̀ ní dáhùn.
Ní kí ni? Kí ló tí wọ́n béèrè béèrè jù?
Ẹ wàá máa gbé ẹ̀ ní dáhùn. Mo ti yá kó lórúkọ ẹ̀.
Nínú orúkọ tèmi.
Bẹ́ẹ̀ ni mo ti yá kó lórúkọ ẹ̀.
Ó ti tó, ó ti tó, fi ilẹ̀, fi ilẹ̀, ó máa tó họ́ bó. Ṣé torí o ti ń wa madam?
Ẹ ò pé olójú fúlù.
Èmi.
Orí.
Èmi.
Onírun jù.
Ẹ kò sí wàhálà, má wọlé. Tó bá ti dé a máa ń rù ní ẹjọ́ ni.
Kúrò dáadáa.
Ah ah. Ọlọ́run.
Kí ló ṣe yín? Ẹgbọ́n, kí ló ṣẹlẹ̀ nínú ilé? Gbẹdẹmukẹ, kí ló ṣẹlẹ̀ nínú ilé? Wètè létè mọ̀mọ́ rí mọ̀mọ́ mọ̀mọ́ ṣe náà lọ wá wò.
Ó lè mú ó dẹ̀ gbọ́wọ́ kúrò lágbè. Àjàgà jìgì ẹni mi kùkùté tí wá mi ra ẹ̀.
Bàbá, ó pè mí láìpẹ́. Bàbá, kọ́kọ́ máa yà mí lẹ́nu sìn. Ìgbà tí mo gbé àpótí jáde nínú wardrobe mi, mo rí ẹ̀jẹ̀ lórí ẹ̀. Mo mọ nǹkan tí mò ń sọ, ẹ̀jẹ̀ ni mo rí i, ó ní mo wò yìí. Débẹ̀, bàbá, ibi tí mo gbé bọ́ọ̀sì yẹn sí, wọn ò síbi aláya kú ìyá aláya anybody tó lè débẹ̀. Débi tó mi máa wá dà sí, omi ò lè débẹ̀ láéláé bàbá. Kí máa bọ̀, mo ti gbọ́, mo kàn yín lára tọ́ǹsìn. Ẹ̀jẹ̀. Kí ló lè ṣẹlẹ̀ láwọn mi nínú wardrobe ẹ̀jẹ̀?
Ó lè mú ó dẹ̀ gbọ́wọ́ kúrò lágbè. Àjàgà jìgì ẹni mi tí wá mi ra
Àwọn ò lélẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ̀rí àtìgbà tí mo ti rí pé mọ́tò àwọn ọlọ́pàá ti dé ìtàlẹ̀ ẹ̀rù ti ń bà mí, òun ni mo fi sá sí kọ̀rọ̀.
Ìwọ gbà fún mi.
Èmi ò tiẹ̀ mọ́ rí.
Pastor, can we arrest this madam right now?
No, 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 no.
Ṣé ká arrest madam nísìn?
Ẹ ní sùúrù.
Okay.
Ẹ ò lè mọ̀ wọ́n. Gbogbo yín tẹ̀dẹ̀ wá ń bí, ẹ̀yin náà ò lè mọ màdámù yìí. Ṣùgbọ́n èmi Ọlọ́run ti ń fi wọ́n hàn mí bí mo ṣe wà ń bí. Arábìnrin, kí ló dé tẹ́ ẹ kó àwọn ènìyàn sínú ìgbèkùn?
Mo rò pé ya wèrè. Ìgbèkùn yálà ya yín wò ni mo kó wọn sí. Mo rò pé ó yẹ burú ṣá. Abẹ́yìn mọ́tò wà lára ẹ tí ń gbòdì ni. Ó yẹ burú.
Olúwa o, gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì, àmọ́ ìsọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ òun ni ò ní ìdáríjì. Mo bọ́ ọ wí lórúkọ Olúwa.
Gbọ́dọ̀ kí ló kọ́ ẹ nínú ọ̀rọ̀ lọ́rọ̀? Kí ni títí ẹ? Ṣé torí àwọn olórí burúkú yìí, àwọn wèrè, àwọn olè olè, àwọn jìgọ́nà yìí tó jẹ́ pé wọn ò níṣẹ́, wọn ò ní ọ̀bọ̀ ju kó gbé wọn lọ́wọ́ obìnrin lọ, kó gbẹ tó kó má fẹ́ àgàgà olórí burúkú aláyé bàjẹ́ sórí àbọ̀ wa bá lọ rẹ̀ bàbí tẹ́mi tí bá ṣe tọ́ pẹ̀lú ẹ ibi báyìí kan ló mọ̀ wá ṣó ti gbọ́ ní owó tó kún ẹ̀.
Ṣọ́ra yẹ ṣá, Ṣé òun rí bí ayé ẹ̀ ṣe rí ṣá? O sọ fún mi pé òun mu sìgá mọ́ gbogbo ẹdúró eléyìí tí mo bá ń lẹ̀. Tí mi ò bá wá síbí ńkọ́, ṣé ìyàwó tí mo fẹ́ fẹ́ nìyí?
Má bínú.
Ìyàwó tí màá fẹ́ sílé ló mu sìgá tó tó yà mí.
Baby, mo ní kó má bínú.
Oh, ok. Mo ti gbọ́ ẹsẹ̀, mo ti gbọ́ ẹ.
Ó yẹ kó understand now. Mo ṣáà ti fọtílẹ̀. Sìgá ìgan mo ti reduce intake mi.
O reduce intake ẹ̀, ṣé òun listen sí rẹ̀ ṣá? O reduce intake ẹ̀ àbí mo sọ pé kó má mú mọ́ rárá?
Mo ní mú mọ́ eventually, but ìwọ náà ló máa gbà lọ́wọ́ mi now.
How many times mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ rí mọ́? Sọ fún mi náà.
Ìdí tí mo ṣe ń bẹ̀ láti ẹ̀ǹkan náà ni wọ́n náà ṣàìpórí ìkúnlẹ̀ ni mo wà tí mo ti ń bẹ̀.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́.
Má bínú.
Mo ti gbọ́ ẹ.
Má bínú, má bínú.
Ó ti yé mi kọ́ níyàwó tí mo fẹ́ fẹ́ dà, wọ́n sọ pé òní ó mu sìgá.
Mo máa change.
Mo ti gbọ́ ẹ,
Mo máa change, Olúṣọlá mi. Èló lówó tó sọ pé o ní ìdí yẹn?
₦400,000.
400. Máa fún ẹ ní 500.
Ìyẹn là ń bẹ́ẹ̀ sọ, ìyẹn là ń bẹ́ẹ̀ sọ, àbí òun mu sìgá, òun mu sìgá tó dójú tìyàn, ìyàwó tíyàn fẹ́ fẹ́ òun mu sìgá.
550.
Mu sìgá, ó mu sìgá, ó mọtí, ó mọtí, ìyàwó ilé mu sìgá, ó mọtí papọ̀, ṣó dáa ni?
600. I'll round it up. Sure.
Mo dẹ̀ mọ̀ pé mo love ẹ. Mo dẹ̀ mọ̀ pé mo love ẹ. Mo dẹ̀ ṣe gbogbo ilé tó ń ṣe, ó mu sìgá, ó mọtí, ó dẹ̀ mọ̀ pé mo love ẹ gan.
Baby, I'll give you 700. That's because I love you too.
Ó ti tó. 700 ti tó. Torí tá a bá tún sọ̀rọ̀ sí i, wà ló máa pa gbẹ́ẹ̀dì sí 1 million. Ó ti tó. 700 yẹn tó báyìí. Ó tó báyìí.
Okay, baby, mo ti gbọ́. Ṣé 1 million tó sọ gangan? Ibẹ̀ ni mo ń lọ. Let me just round it up. Everything. I'll give you ₦1 million. You know I love you too, right?
Pé mo love ẹ gan. Kí ni ìtumọ̀ eléyìí tó ń ṣe náà tí mo sọ fún ẹ má mu sìgá mọ́ náà?
Mo ní mo mọ̀. Mo ní mo mọ̀ ṣùgbọ́n.
Mu sìgá mọ́.
Thank you. Èló ni owó tó wà nílẹ̀?
3.7 million ni mà.
I don't understand. 3.7?
Bẹ́ẹ̀ ni mà.
Ah ah. What are you talking about? Ṣebí ìjẹta ni mo ṣe bá ìkejì ẹ̀ sọ̀rọ̀ tó ní 7.2 lówó tó wà nílẹ̀.
Oh, about that, 7.2 million yẹn ọ̀tọ̀ ni mà. Ọ̀tọ̀ dẹ̀ ní 3.7 million yìí mà.
Which simply means you're dumb.
Sorry, ma.
Láti wà clear with me whenever you're talking to me, okay?
Yes, ma.
Wàá jẹ́ kí n mọ the exact thing tí mo fẹ́, kò í pé mo máa dá gbogbo nǹkan pọ̀. Ọ̀tọ̀ ní 3.7.
Yes, ma.
Ọ̀tọ̀ ní 7.2. right?
Yes, Ma. Exactly, ma.
Better. I mean, báwo mo ṣe máa expect over 10 million ní store ọ̀dọ̀ yín tó máa sọ fún mi pé 3.7 kan ló ń bá mi sọ?
I'm sorry, ma.
Please, be more explicit next time, okay?
Yes, ma.
All right. So báwo ni ọjà tí ó wà ní store?
Oh, good to mention ẹ̀. Àwọn ọjà yẹn ti fà, ma.
Èmi náà rò bẹ́ẹ̀. As a matter of fact, mo ti ń plan trip mi for next week. Mo láti tètè lọ sí India láti lọ kó gbogbo ẹrù yẹn. 'Cause a lot of people náà ti send me ní DMs. Mo ti ní different messages pé wọ́n need ọjà, so that won't be a problem. Okay, that's it then.
Yes.
Láìdé, wọlé, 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 wọlé jọ. Ọ̀rẹ́ ò yé mi gbà mí, o ò lè sọ̀rọ̀ kíyàn bá bẹ́ẹ̀. Honestly, ìwọ báyìí ló máa ṣe nǹkan, ó máa ṣe nǹkan tẹ́ pé o ò máa sọ báyìí ò ní hàn ní bá bẹ́ẹ̀. How do you behave like that? I'm sorry. Má bínú dẹ. Ẹ ah, ọkọ mi, jọ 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 ló má bínú, má bínú sí mi. Hey, ah, hey, I'm sorry, jọ̀ọ́ má bínú. Just give me time. I will change. I will change, I promise. Oh, actually, ọ̀rẹ́ gan ni mò ń sọ kó tó wọlé. Mo ń discuss báyìí mo bá mi kó owó tí mo ní mo fẹ́ fún ẹ̀yẹn wá ni. Ṣé mo kó sọ fún mi pé 1.2 ni mo wá ní mo máa kúkú sọ di 1.5. Ìyẹn ló ń sọ lọ́wọ́ kó tó di pé ó wọlé.
Why are you doing this to me?
I'm sorry.
Mo sọ fún ẹ pé mi ò fẹ́ kíní.
No.
Kí ló tó ń ṣe gbogbo eléyìí? Ta ló bẹ sọ̀rọ̀ 1.2 tó bẹ sọ̀rọ̀ 1.5 tó bá kó fún mi lóòótọ́ máa gba ọbọ. Kí ni tí wọ́n gbélé tó ń ṣe yìí?
I'm Sorry.
As a matter of fact, mi ò fẹ́ owó yẹn mọ́.
Jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́, má bínú, má bínú, má bínú. I won't do it again, I promise. Just give me time, time.
Ah, kí ni gbogbo eléyìí?
Jọ̀ọ́, má bínú. You know my life won't be complete without you.
I'm not.
Dídé jọ! Ah, kí ló ṣe ṣe mẹ́? Ó jọ ọkọ mi, má bínú. Lára àwọn ọmọ ẹni o, òun ni supervisor store, jọ.
Ó ga o.
Má bínú ọkọ mi, jọ, Olúṣọlá. Má bínú. Baby, mo tiẹ̀ ṣe fẹ́ sọ fún ẹ ní next week mo lọ sí India. Mo ní láti ra ọjà sí shop. Báwo ni, ṣé kí n bẹ́ẹ̀ ra àwọn wares tí máa ń bẹ̀rẹ̀ ẹ ni? Àbí kí n kó fún ẹ ní 500,000 láti round up 1.5 yẹn kó jẹ́ 2 million? Èwo ló prefer there?
Kó 2 million yẹn wà. Kó two yẹn wà.
Okay. You know what? Máa kó 2 million fún ẹ, but I'll still shop for you regardless.
Kó two yẹn wà. Ah, kò sí wàhálà, ìwọ ni màá fẹ́. Ah, kí la fẹ́ ṣe?
Wọ́n gbà mí pẹ̀lú kàtà owó.
Kò tiẹ̀ sí problem, àwọn tó bá ń dé ọjọ́ wedding yẹn, o lè mu sìgá, o lè mọtí, o lè mọ anything.
No, I won't do that. It's a special day.
No, ah, okay, after special day o lè mú.
No. Mi mú ta ò, inú ilé náà.
Inú ilé nìkan náà ló ti mú.
Eventually, máa fi lè.
O dẹ̀ ti change intake ẹ. Ẹ ó ti yé mi.
Sister mi. Ẹ̀rín yín ń pa mí ṣá. Ẹ jáde pé fóònù mi ti kú, ṣé ló yẹ kí n snap yín kí n wá dà sórí igbá ìyẹn Instagram, kí n wá take like 10 pictures of you, kí n wá upload ẹ̀ síbẹ̀, kí wọ́n máa swipe, kọ́ máa wò, kọ́ máa wo ẹnu gbé yín bẹ́ẹ̀ ṣe ń ké. Ẹ̀yin ń sunkún, ẹ wo ẹnu.
Olúṣọlá, Olúṣọlá tèmi nìkan. I can't believe it. Ṣé pé Olúṣọlá tèmi lè ṣe irú kan tó ṣe fún mi? Ó fi mí lọ ló fẹ́ lómi. Ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún.
Problem ti tèmi gangan nìyẹn. Ládùúgbò gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún nuisance yẹn, dídìrín yẹn, ládùúgbò nǹkan tẹ́ ẹ ṣe fún. Wọ́n ti pẹ́ sọ fún mi pé ẹ fún ní 1 million gbà kan. Ah, kí ni mo sọ? Ọjọ́ 2 million, 3 million àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé tí máa fún lówó tó jù bẹ́ẹ̀ lọ torí ìtẹ̀ràn ti tẹ̀ sọ fún mi lèmi sọ yẹn o. Àti ìtẹ́ ti fún lẹ́yìn. Wèrè yẹn gbowó lọ́wọ́ yín, ẹ wá dúró síbẹ̀, ẹ sunkún. Ẹ sunkún. Ó ga o, ó ga o. Olórí burúkú ni àwọn ọkùnrin míì sìn. Èmi ti sọ fún yín, mo ti sọ fún yín pé ẹ̀já ẹ̀já tó mi. Èmi bí mo ṣe wà, ìyá ńlá ìyá yín ni mí, number one ni mi, ẹ̀kọ́ kí fẹ́ gbà mí. Ẹ máa rò pé bí akit sister yín ni mo jẹ́. Ẹ ń wo stature mi, ẹ rò pé stature náà fi ń ṣe ni. A ní àwọn ọkùnrin ṣé olórí burúkú ni wọn, bóyá máa máa ṣe bí wèrè kiri nìyẹn. Ẹ máa mọ̀ pé ẹni tẹ́ ẹ fẹ́ yìí ò kó ṣe housewife material o. Wife material báyìí kò tiẹ̀ pé kọ́tà báyìí, kọ́tà yard kò tiẹ̀ pé. Still náà wọ́n á máa gbowó ọwọ́ ẹ̀, wọ́n á máa ṣe gbá, wọ́n á máa ṣàwo, wọ́n á mọ̀ pàṣẹ ó ni, wọ́n á mọ̀ pé runs girl ni, wọ́n á mọ̀ pé ó mọtí, ó ń mu sìgá, wọ́n dẹ̀ máa gba owó lọ́wọ́ ẹ̀. Ṣé bí àwọn Yorùbá ní pé nǹkan tí èèyàn bá kí ń jẹ èèyàn fi ń run mú ni. Gbogbo àwọn tó bá dẹ̀ ti fi run mú báyìí, wọ́n máa máa get punish ni. Ṣé wàá rí Olúṣọlá olórí burúkú tó kàn gungun yà yẹn, gbogbo nǹkan tó kó fi lọ́pọlọ ló ti fi gbè mí mọ̀. Mo dẹ̀ máa ń sọ fún ibẹ̀ kì í fẹ́ gbọ́. Mo máa make sure pé mo treat fọkànpẹ́, mo teach ẹni lesson. Ẹ̀yẹn má worry o.
Olè burúkú, ìgárá ọlọ́ṣà, àní ní ṣe bó ní nǹkan téèyàn bá ní jẹ èèyàn ní fi rún mu ni. Mi ò tí ì ṣe tán pẹ̀lú ẹ o àti gbogbo àwọn ẹgbẹ́ tó wá ń tà, àfi kí n máa lọ́dọ̀ bàbá o. Ayé gbogbo yín bàjẹ́, ìjìgá ló dé gbé wọn lọ́wọ́.
Arábìnrin, ẹ bá ti máa ṣe tó tó báyìí, ẹ bá má dájọ́ lọ́wọ́ ara yín. Bíbélì gan sọ, ó ní kí a má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ẹ̀yin ti ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín ní èyí tí ò sì bá ìfẹ́ Ọlọ́run mu. Ṣùgbọ́n arákùnrin yìí, òun ti rí ìtúsílẹ̀ o, ó ti rí ìdáǹdè, a ti gbà á là pátápátá, ó ti di ẹni ìgbàlà. Ẹ̀yin òun ni kẹ́ ẹ wá sọ, tí ẹ̀yin náà bá ṣetán láti fi ayé yín fún Olúwa, tí ẹ bá ṣetán láti jẹ́ kí Olúwa gbà yín pátápátá, kí ìdáǹdè lè jẹ́ tẹ̀yin náà. Olúwa ń wò yín sí orúkọ Olúwa. Orúkọ Olúwa.
Gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀ lórúkọ Olúwa.
Omi lóró pọ́nmù yó. Kí kánjúkánjú wọn lọ́lọ́gbé jẹ́ o.
Irú àlákàlà wo rẹ̀? Ẹ gbà mí, ṣé mo jẹ́ lójú àlá ni? Ó bèrè lọ́wọ́ mi, ọlọ́lá jùlọ, ọlọ́lá jùlọ, ààrẹ. Ta ló ń kànlẹ̀kùn lóru?
Lẹ́yìn tí ẹ ti jẹ àṣejẹ ìtẹ́ jẹ lójú oorun yìí, ẹ sanwó ẹ̀ sí ààyè. Ẹ wàá gba omi ìlọ́ mi, ẹ mú.
Ẹ nínú omi tó ti dọ̀tí yẹn.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ mọ̀ wípé mo wí, mo láì wí, bẹ́ẹ̀ láì rò? Ẹ gbà lọ́wọ́ mi kẹ́ ẹ mú. Ẹ kú rìn, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ alágogo dẹ òjijì fi arógbá aṣọ mọ́ balẹ̀.
Ọ̀kárí àwọn tó gbà lórí ibùsùn yìí, èmi àti Arámidé á jọ ní àjọṣepọ̀.
Ìgbà tó ń dùn yíká ni o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń darí oko. Ṣìbáláṣìbò olówó ẹni ń tì ní kálẹ̀. Bí aláìlẹ́nìyàn, ẹ̀dá mi ṣọ́ mi káyé má ṣe mí. Bí ó ṣe wù mí o, kémi má dẹni à ń bá kiri. Káyé má sọ mí dọmọ ayò. Àmín o, kòrò ni o, Ondo ìka ni o, Ondo ìka ni lẹ́lẹ́ ń darí oko. Ṣìbálàṣìbò olówó ẹni ń tì ní ká. Bí aláìlé ni o, orí ṣọ́ mi káyé má ṣe mí. Bí ó ṣe wù mí ẹ́, kí má dẹni à ń bá kiri. Káyé má má sọ mí dọmọ ayò. Ìgbájú ìgbà.